Saheed Balogun rí ìbínú àwọn aráàlú, èyí lohun tó ṣe. Esther Ìgbẹ́kẹ̀lé pariwo bóhunkóhun bá ṣe mí, ọkùnrin yìí ní kẹ́ ẹ mú o. Wàhálà tuntun ń bọ̀ láàrin bàbá Mohbad àtìyàwó ọmọ ẹ̀ Wùmí Alọ́ba. Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Iná ilé lọmọ ẹranko ń yá gbẹ̀yìn lọ̀rọ̀ fẹ́ẹ́ dà báyìí fún Alàgbà Joseph Alọ́ba, bàbá ọmọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Ìléríolúwà Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, pẹ̀lú bó ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí pé ìyàwó ọmọ òun Wùmí kò jẹ́ kóun ní àǹfààní láti rí ọmọ tí Mohbad fi sáyé lọ látìgbà tó ti kú. Alàgbà Joseph Alọ́ba tó bí ọmọkùnrin olórin tàkasúfèé ilé wa tó kú lọ́dún 2023 náà, ìyẹn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad, tó ti fìgbà kan sọ pé Liam kì í ṣọmọ Mohbad, òun ò sì lè rí ọmọdékùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́òbí ọdún 3 láìpẹ́ yìí bí ọmọ ọmọ òun ti yí òun padà báyìí, pẹ̀lú bó ṣe fẹ̀sùn kan Ọmọ́wùmí tó jẹ́ ìyàwó ọmọ ẹ̀ pé ó ń gbé ọmọ ọmọ òun sá fóun. Bàbá Mohbad tó ti sọ ṣáájú pé kí ọmọ òun tó dolóògbé ló ti ń fura sí Wùmí, àti pé nítorí bẹ́ẹ̀ lòun kò ṣe lè tẹ́wọ́ gbọ́ ọmọ náà tí ń sọ̀rọ̀ míì báyìí. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tí ọkùnrin wòlíì ìjọ yìí ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan ló ti ní wọn ò jẹ́ kóun fojú kan Liam látìgbà tọmọ òun ti kú, táwuyewuye àtẹjọ́ sì ti bẹ̀rẹ̀ lórí ikú tó pa Mohbad àtiwádìí láti mọ̀ bóyá ẹ̀jẹ̀ Mohbad ni Liam ń ṣe. Ó ní àárín òun àti obìnrin tó bímọ fún Mohbad kò gún régé rárá, bẹ́ẹ̀ ni kò sí àjọsọ ọ̀rọ̀ kankan láàrin àwọn, ṣùgbọ́n èyí tó jù ń bẹ̀ ni bí wọn kò ṣe jẹ́ kóun rí ọmọ náà dépò póun máa rí gbẹ́jọ́. Alọ́ba ní látìgbà tí Mohbad ti kú, ọmọbìnrin yẹn ló ń gbé ọmọ yẹn kiri, wọn ò jẹ́ kí n rìn súnmọ́ ọmọ náà rárá. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń sọ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ rárá. Àwọn kan ń sọ pé báwo ni bàbá Mohbad yóò ṣe pé Liam ní ọmọ ọmọ rẹ̀, Liam tó ní kò jọ ọmọ òun. Wọ́n ní ṣó ti gbàgbé pọ́sọpọ́mọ kékeré náà kẹtàn àti páwọn ò kì í kẹtàn lé àwọn. Ọ̀pọ̀ ìgbà ló sì ti jáde tó sọ ọ́ ní gbangba pé ọmọ náà kì í ṣe ọmọ ọmọ òun o, àti páwọn gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ rẹ̀ kóun tó lè gbà pé ọmọ ọmọ òun tó ti dolóògbé ni. Wọ́n ní tó bá jẹ́ lóòótọ́ lọ́mọ ọmọ náà gẹ́gẹ́ bí ọmọ ọmọ rẹ̀, kò tiẹ̀ ní máa béèrè fún àyẹ̀wò ẹ̀jẹ̀ tó dá wàhálà sílẹ̀ tọ́pọ̀ èèyàn fi ń sọ ìsọkúsọ nípa ọmọ náà títí di bá a ṣe ń sọ yìí. Ọ̀gbẹ́ni Tájù Àníbírè tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé ẹ má má dá ọkùnrin yẹn lóhùn o, ó jọ pé ó ti dẹ ìsàpín, ó sì ti mọ̀ pé kò sóhunkóhun níbẹ̀ ló ṣe fẹ́ jó padà lọ sọ́dọ̀ Wùmí. Ṣebí ìlú ni gbogbo wa wà ńgbà tó sọ pé ọmọ yìí kì í ṣọmọ ọmọ òun, tó ń sọ pé ìrísí ọmọ náà kò jọ ti Mohbad àbí ẹnikẹ́ni nínú ìdílé àwọn. Báwo ni ó ṣe wáá sọ pé Wùmí ń gbé ọmọ sá fóun? Kó jẹ́ kí wọ́n ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ kó tó máa sọ̀rọ̀ ranù tó ń sọ yìí. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà sọ. Abilékọ Ṣọlá Ọ̀wọ́adé sọ fún akọ̀ròyìn wa nísìnyí pé ó dàbíi pé bàbá Mohbad kò mọ ohun tó ń sọ o, àbí káwọn agbẹjọ́rò rẹ̀ ti máa sọ fún un níkọ̀rọ̀ pé kó lọ́ọ́ bá Wùmí, ìyẹn ìyàwó Mohbad. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ yìí ló sọ pé ọmọ rẹ kò ṣègbéyàwó pẹ̀lú Wùmí, onímọ̀-mi-mọ̀ nìkan ni wọ́n ṣe, àti pé ọgbọ́n ẹ̀tàn ni wọ́n fi mú ọ lọ síbẹ̀. Ìwọ yìí kan náà ló sọ pé ọmọ tí Wùmí bí kì í ṣọmọ ọmọ rẹ̀, ó láwọn kan wá ń bá a sùn mọ́nú ilé tóun àtọkọ rẹ̀ ń gbé, àti pé gbogbo eléyìí lọmọ rẹ̀ sọ fún ọ kó tóó kú. Kí wàá lẹ́jọ́ pé Wùmí kò jẹ́ kí o rí Liam? Ṣé èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ ti jáde ni? Ṣé o ti gbàgbé pé o sọ pé lẹ́yìn tẹ́ ẹ bá ti mọrú ikú tó pa Mohbad, ńgbà náà ló máa wá bí aáwọ̀ àárín ìwọ àti Liam pẹ̀lú Wùmí ṣe máa parí, tí gbogbo ayé yóò sì rí ọmọ náà bí ọmọ ọmọ rẹ̀? Kí ló wá ń sọ pé Wùmí kò jẹ́ kó o rí i sí? Nígbà wo ni Liam wá di ọmọ ọmọ rẹ̀? Ìbéèrè tí abilékọ náà fi parí ọ̀rọ̀ rẹ̀ nìyí. Ká má gbàgbé pé láìpẹ́ yìí ni Wùmí fèsì sí ọ̀rọ̀ ọsibítù ìlú òyìnbó tí wọ́n ní kò lè ṣe àyẹ̀wò DNA èyí tí wọ́n sọ pé ó fi sílẹ̀ fún ilé-ẹjọ́. Ọmọbìnrin yìí ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ni bàbá yìí máa ń sọ tó tún máa ń rojọ́ mọ́ òun lẹ́sẹ̀, tóun ní èsì láti fún un, ṣùgbọ́n tóun kò ráàyè ẹjọ́ pẹ̀lú rẹ̀. Ó lóun gangan lòún takú lórí ọ̀rọ̀ DNA yìí látilẹ̀, kì í ṣe bàbá ọkọ òun, àti pé níbi tọ́rọ̀ dé dúró báyìí, àfi kí bàbá yìí bẹ òun kóun tó lè ṣohunkóhun láti lè fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ òun kì í ṣọmọ àlè. Onírọ́ ni wọ́n ń pa mọ́ òun pòun forúkọ ọsibítù tí ó mọ̀ nípa irú DNA tí wọ́n fẹ́ ṣe sílẹ̀. Ọmọbìnrin yìí ní òun rẹkẹ, òun ń wò wọ́n, ṣùgbọ́n ńgbà tóun bá rí tiwọn rò kò ní jẹ́ ṣeréṣeré rárá. Ohun táwọn tó mọ bọ́rọ̀ ṣe ń lọ sọ ni pé kò dájú pé wọn yóò rí èsì kankan mú jáde níbi àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ lọ́ọ́ ṣe náà.
Pẹ̀lú bó ṣe jẹ́ pé ara ọmọkùnrin náà ti jẹrà, èyí tí yóò fi nira láti rí ẹ̀yà ara rẹ̀ mú fún irú àyẹ̀wò tí wọ́n fẹ́ẹ́ ṣe. Ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ̀kò ọ̀rọ̀ sí bàbá Mohbad, tí wọ́n ń sọ pé ìwọ̀n ní nǹkan dùn mọ́ àti pé àṣejù rẹ̀ ti pọ̀jù lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ yìí. Wọ́n ló ti yẹ kó sin òkú rẹ̀, kó sì fa gbogbo èyí tó kù lé Ọlọ́run lọ́wọ́. Àwọn tó sọ̀rọ̀ yìí sọ pé gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn fún un ló ti padà lẹ́yìn rẹ̀ lórí ọ̀rọ̀ yìí, nítorí bó ti ń tinú ẹjọ́ kan bọ́ sínú òmíì lórí rẹ̀. Wọ́n ní Wùmí ni ó padà jàre gbẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí bọ́kùnrin náà ò bá fọgbọ́n ṣe é, èyí tí ó sì ní láǹfààní sí ọmọ Mohbad àbí èyíkéyìí nínú dúkìá rẹ̀. Esther Ìgbẹ́kẹ̀lé pariwo, bóhunkóhun bá ṣe mí, ọkùnrin yìí ni kẹ́ ẹ mú o. Ká má purọ́, inú ọmọbìnrin olórin tó gbajúmọ̀ dáadáa ní Esther Ìgbẹ́kẹ̀lé kò dùn rárá. Ọ̀pọ̀ àwọn tí wọ́n sì gbọ́ èpè ńláńlá tí olórin náà ń ṣẹ́ ni wọ́n ń béèrè pé ọlọ́pàá èwo ń tèpè. Ṣùgbọ́n ńgbà tí wọ́n gbọ́ ìdí tó fi ń wọn èpè ńláńlá fún ẹni tó ń ṣẹ́ fún, gbogbo wọn ni wọ́n ń sọ pé ọ̀rọ̀ ẹni tó gbé ṣépè yìí tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà níbi tó káwọn kan lára dé, níṣe ni wọ́n ní kó jọ̀wọ́ fi nọ́ńbà ẹni náà ránṣẹ́ sáwọn káwọn lè bá àwọn lépè sí dáadáa. Ǹjẹ́ kí ló wáá fà á tí obìnrin yìí fi bínú tán báyìí tó sì bẹ̀rẹ̀ sí í ṣépè fún ọkùnrin yìí? Ìwádìí wa fi hàn pé àwọn tí wọ́n ń bà lórúkọ jẹ́ ni o. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Ajagungbadé Ìmọ́lẹ̀ ló fẹ́ẹ́ sọ di èèyàn burúkú lójú àwọn olólùfẹ́ rẹ̀, nítorí ẹ̀ ló ṣe ń gbé ṣépè. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wà tí wọ́n máa ń pera wọn ní ẹ́jẹ̀ǹtì. Táwọn èèyàn bá fẹ́ẹ́ pe olórin kan sóde eré, wọ́n á nírú olórin bẹ́ẹ̀ kò ṣeé rí bọ̀rọ̀, ṣùgbọ́n àwọn mọ ọ̀nà tó yá táwọn fi lè rí wọn, tí wọn yóò sì bá wọn búùkù òde wọn ni wọn ó bá ní kí tọ̀hún san owó àsansílẹ̀ láti fi gbọ́ ọjọ́ náà sílẹ̀. Wọ́n lè gbé 500,000 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bí wọ́n bá ti gbowó yìí ni wọn yóò dá sápò, wọn ò sì ní bá olórin kankan sọ̀rọ̀. Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn yóò sì máa retí olórin. Nígbà tó bá di àsìkò tí àwọn èèyàn yìí ń ṣe òde wọn tí wọn ò rí olórin tí wọ́n torí ẹ̀ sanwó sílẹ̀ ni wọ́n ó máa bú olórin yìí, tí wọ́n ó máa ṣépè fún un. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Esther Ìgbẹ́kẹ̀lé tó fi bínú sọ̀rọ̀ o, tó sì ṣépè fún ọmọkùnrin tó ń bà lórúkọ jẹ́ yìí. Nínú ọ̀rọ̀ tó sọ náà ló ti ní ìjọ Palace of Salvation Ministry, ìjọ aládùúrà ni wọ́n pè mí síbi ayẹyẹ kan tí wọ́n ń pè ní Divine Enlargement lọ́jọ́ 16 oṣù kẹrin ọdún yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kì í ṣe pé wọ́n wá bá mi fúnra wọn o. Ẹnìkan pè mí, ó bá mi sọ̀rọ̀, ó ní ìjọ yẹn kí n wá kọrin níbẹ̀ nítorí bíi pé ìyàwó òun ló ní í ni. Mo wáá fi ọ̀wọ́ pé ìyàwó wọn ló jẹ́ àti pé wọ́n jẹ́ gbajúmọ̀ tá a máa ń pàdé káàkiri, táwọn náà sì ń lọ síjọ aláṣọ funfun wọ̀ wọ́n. Mo ti lọ síbi ayẹyẹ wọn bíi méjì mẹ́ta, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé a súnmọ́ra wa. Wọ́n pè mí pé àwọn níṣẹ́ tí àwọn fẹ́ fún mi. Ìgbà tí mi ò sì gbúròó wọn mọ́, èmi ò sọ nǹkan kan. Ẹni tó wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ mi lórí pápá, níbi tí wọ́n ti ń sọ pé Esther Ìgbẹ́kẹ̀lé ṣe máa ń ṣe nìyẹn, tí wọ́n máa pè sóde tó máa sọ pé òun máa wá, tí ò ní yọjú lẹ́yìn tó gbowó tán ni ọ̀rọ̀ náà ká lára. Ẹni yìí wá lòun mọ̀ mí pé mi ò kì í ṣe bẹ́ẹ̀, àti pé ìgbà míì wà tó jẹ́ pé mi ò ní gbowó títí tí màá fi lọ síbi tí wọ́n bá pè mí sí. Nítorí èpè tó pọ̀ ní ẹni yẹn fi pè mí ní nǹkan bíi aago 2 òru tó ní wọ́n ń retí mi lóde orin kan. Mo lóde orin kẹ̀? Èmi ò gbowó lọ́wọ́ Ajagungbadé Ìmọ́lẹ̀ tó sọ fáwọn èèyàn pé ara mi kò yá ni ò jẹ́ kí n wá síbi òde yìí lẹ́yìn tó ti gbowó lọ́wọ́ wọn tán. Ọlọ́run ló máa bà tiyín jẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń forúkọ mi àtorúkọ àwọn olórin ńláńlá ṣe gbájú ẹ̀ fáwọn èèyàn lọ́tùn lósì. Ẹ̀ ní lálàáfíà. Àwọn èèyàn á dáwó jọ láti jẹ́ kí ètò wọn lárinrin, èèyàn á wá fọgbọ́n jìbìtì gbowó lọ́wọ́ wọn léyìí tí ó fi dàbíi pé olórin tí wọ́n pè ló já wọn kulẹ̀. Ẹ wàá máa sọ pé a kò rọrùn láti rí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kìlọ̀ fún ọ̀gbẹ́ni Ajagungbadé Ìmọ́lẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ mọ́ fún mi o. Mo sì ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ mi pé bóhunkóhun bá ṣe mí, Ajagungbadé Ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ mú o. Èmi ò kì í gbowó lọ́wọ́ èèyàn bí mi ò bá ní ráàyè lọ síbi òde tí wọ́n bá pè mí sí o. Báyìí ni Esther Ìgbẹ́kẹ̀lé pariwo tó sì ń wọn ìpè ńláńlá fún ọkùnrin náà. Saheed Balogun rí ìbínú àwọn aráàlú, èyí lohun tó ṣe. Bó tilẹ̀ jẹ́ pé òwe Yorùbá kan ló sọ pé èyí ó wù mí kó wù ọ́ tí kì í jẹ́ ká pawọ́pọ̀ fẹ́bìnrin ní ọ̀rọ̀ ilé ayé. Síbẹ̀ àwọn èèyàn ò torí eléyìí dá òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa nì sí. Níṣẹ́ ni wọ́n ń bú u, tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí i, táwọn míín sì ń gbé ṣépè. Ṣebí jẹ́ẹ́jẹ́ ni Saheed Balogun jáde tó kó àwọn èèyàn kan lẹ́yìn, léyìí táwọn òṣèré wà nínú wọn, tí wọ́n sì wọ aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n ya àwòrán ìyàwó ààrẹ ilé wa Olúrẹ̀mí Tinubu sí.
Èyí tí wọ́n ń pè ní Renewed Hope Support ńlọkùnrin òṣèré yìí bá ṣáájú wọn, tó sì ń jó, bẹ́ẹ̀ ló ń kọrin ọmọ olódòdẹ, aṣíwájú làwa mọ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ládùúrú ìyà tó ń jẹ aráàlú yìí, ṣóhun tó yẹ kí òṣèré yìí máa ṣe nìyí? Wọ́n látẹnujẹ ò jẹ́ kí àwọn òṣèré yìí lè sọ òótọ́ ọ̀rọ̀ fúnjọba. Oríṣiríṣiì èpè tí ò ṣeé máa sọ jáde làwọn kan ń gbé Saheed Balogun àtàwọn tó tẹ̀lé iṣẹ́, táwọn míín sì ń sọ pé kò síná, kò sómi, kò sóúnjẹ pàápàá, wọ́n ń pariwo aṣíwájú. Àwọn míín ní tó bá jẹ́ pé lóòótọ́ lẹgbẹ́ APC ń ṣe dáadáa, wọn ò nílò ìpolongo ìbò rárá, àwọn àṣeyọrí wọn ni ó máa sọ̀rọ̀ fún wọn. Alátẹnujẹ tí ìyà ń jẹ wọ́n tí wọ́n sì ń rẹ́rìn-ín làwọn èèyàn kan ń pè wọ́n. Wọ́n ní kì í ṣerú Saheed Balogun tó jágbó òṣèré bẹ́ẹ̀ ló yẹ kó máa jójó ẹlẹ́yà kiri. Ṣùgbọ́n o, ohun táwọn míín sọ ni pé gbogbo èèyàn ò lè sùn kí wọ́n kọrí síbì kan náà. Wọ́n ní gbogbo ìlú ò lè ṣẹgbẹ́ kan náà, àti pé ẹ̀tọ́ òṣèré yìí àtàwọn tó tẹ̀lé e ní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tó wù wọ́n lábẹ́ òfin. Ṣá o, inú ọ̀pọ̀ ni ò dùn sí ohun tí òṣèré yìí ṣe, tí wọ́n sì ń sọ̀rọ̀ àbùkù àti èébú pẹ̀lú èpè sí i.